Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wow, good morning, good afternoon, good evening, gbogbo bí tẹ́ bá ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Àdàbà sí òní ni. Lórí ọ̀rọ̀ alàgbà Olúalọ́ yìí, mo ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ṣùgbọ́n mo máa tún sọ̀rọ̀ lórí ẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn mọ́. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fẹ́ máa rí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn bíi aṣòdì sí Kristi, bí ọ̀tá Kristẹni, bí ọ̀tá pásítọ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé a kì í ṣe ọ̀tá pásítọ̀. A fẹ́ jẹ́ kí ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ ìgbèkùn tí àwọn ènìyàn wà under that name of Jesus Christ. A fẹ́ kẹ́ ẹ mọ ìgbèkùn tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó ara wọn sí nítorí orúkọ Jésù àbí nítorí Jésù àbí tọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tó brainwash àwa ẹ̀dá sí. Tí ẹ̀yin ìyá kan àti bàbá kan bá ṣì wà ní abẹ́ brainwash yẹn, ẹ má jẹ́ kí àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn, ẹ má jẹ́ kí wọ́n tó padà sínú ìgbèkùn yẹn. Èkíní, lórí ọ̀rọ̀ alàgbà Olúalọ́ yìí, mo sì máa sọ̀rọ̀ gan o. Tẹ́tẹ̀lẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo kàn sọ̀rọ̀ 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 ìwọ̀nba, but wèrè dáadáa onírun wèrè yẹn tó ń nà sọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn, ó fẹ́ kí n tún sọ̀rọ̀. But ẹ̀gbọ́n ìyàwó Olúalọ́ tó jáde sọ̀rọ̀ níjẹta yìí, òun ló máa tún jẹ́ kí n sọ̀rọ̀. Èkíní, mo máa blame àwọn family ìyàwó Olúalọ́ yẹn, nítorí ẹ̀yin náà ti fi ara yín sínú ìgbèkùn Kìrìsìtẹ́nì, ìgbèkùn àwọn wòlíì, ìgbèkùn àwọn pásítọ̀ olórí burúkú tó pọ̀ lórí òkè yẹn. Bàbá Olúalọ́ yẹn fúnra ẹ̀ kò mọ̀ pé òun máa dé ipò tóun dé lénìí nípa ọgbọ́n ọgbọ́n olè àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n ń lò. Ẹ máa rí pọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ṣe máa padà tú pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Níwọ̀n ìgbà tí wọ́n pásítọ̀ Olúalọ́ tó mọ̀ ẹ́ pé o ti ṣe àṣìṣe nígbà kan sẹ́yìn, Ọlọ́run dẹ̀ ti kún ẹ lé tó yẹ kó ti ṣe àtúnṣe kó tó di pé ó pẹ́ jù, ó wá di pẹ́ jù báyìí. Bóyá èèyàn kan ló ṣe counseling fún, ló wá ṣe ìdájọ́ òdì fún, tó dẹ̀ jẹ́ pé irú ìwà yẹn gangan nìwọ́ fúnra ẹ̀ wù, bóyá nítorí ẹ̀ ní díẹ̀ yẹn fẹ́ fẹ́ síta báyìí. Now, bó kọ́kọ́ fẹ́ blame àwọn family ìyàwó Olúalọ́ yẹn, torí pé wọ́n fi ara wọn sínú ìgbèkùn àwọn pásítọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fira yín sínú ìgbèkùn àwọn pásítọ̀, àti gbogbo ẹ̀yin òbí kan wà tẹ́ máa ń fi àwọn ọmọ yín sínú ìgbèkùn àwọn pásítọ̀. Ọmọ afẹ́ pásítọ̀, tó bá fẹ́ pásítọ̀, nìṣòro ayé ẹ̀ máa kúrò. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá fẹ́ pásítọ̀, ìṣòro ayé wọn máa tún double ní tẹ́ bá mọ̀. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó pastors, ẹ lọ wo fọ́tò wọn kó tó di pé wọ́n fẹ́ pásítọ̀, ẹ lọ wo fọ́tò wọn lénìí nígbà tí wọ́n fẹ́ pásítọ̀ tán. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yẹn, wọn ò kì í mú ìyàwó wọn jáde, wọn ò fẹ́ fìyàwó wọn wọ̀n. Ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ míì tí wọ́n ń bá ìyàwó wọn wò nínú ilé, tí àwọn ọmọ ìjọba mọ̀, tó bá mọ̀ ọ́, máa jo pásítọ̀ yẹn lókò pa ni. For example, irú alàgbà Olúalọ́ yìí, ẹ gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n ìyàwó yín sọ nípa yín. Wọ́n ní ìyá ìyàwó yín wá bẹ́ẹ̀ lè bí ajá, ẹ̀gbọ́n ìyàwó yín náà ẹ lè bá sọ̀rọ̀. Ẹ dákun, èmi rò wípé ẹ fẹ́ ọmọ yẹn nínú ìdílé yẹn láti jèrè ọkàn àwọn ẹbí yẹn fún Kristi sí ni. Náà nísìn, ẹ ti bà Kristi lójú jẹ́ ní ọ̀dọ̀ àwọn yín lọ yín báyìí. Ẹ dẹ̀ ti ń bà Kristi lójú jẹ́ lójú àwọn ọmọ Nàìjíríà báyìí pẹ̀lú ohun tí à ń rí ní ọwọ́ yín yẹn. Wọ́n ti ń pariwo ọ̀rọ̀ yìí tipẹ́, mú ìyàwó yín jáde, ìyàwó yín dà? Mo sọ fún yín, ká ní pé ìyàwó yín wà òkè lóòótọ́, ẹ tọ́jú ìyàwó yín lóòótọ́ gẹ́gẹ́ bí alálùbáríkà tẹ̀ ń pera yín, ara yín kọ́lé ti máa mọ̀ pé lálùbáríkà sà. Ara ìyàwó yín àtàwọn ọmọ yín ni wọ́n ti máa mọ̀ pé lálùbáríkà. Wọ́n ní fọ́tò tẹ gbé jáde, wọ́n ní fọ́tò 10 years. Ẹ rí pé adójútì ni pásítọ̀ nìyí. You are a disgrace to all pastors. Now, where are the Christian Association of Nigeria? Ẹ tètè bọ́ síta before it is too late. Màá pariwo gan o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ CAC náà, ẹ tètè ṣe àtúnṣe kó ló di pé ó pẹ́ jù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àwọn ìyàwó ẹ̀yin pásítọ̀ yìí, abẹ́ ìgbèkùn ni wọ́n wà, wọ́n dẹ̀ ń dákẹ́, wọn ò lè sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń kú sínú ìṣòro yẹn. Olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ yìí pásítọ̀. Mo sọ̀rọ̀ bàbá Olúalọ́, wọ́n níyàwó yín dà látijọ́ ẹ̀ mú ìyàwó yín jáde. Ẹ dákun, ṣé ẹ̀ dóbò látijọ́ ọjọ́ yìí ni? Mo tún bí yín léèrè béèrè yẹn. Oko yín ò lé ní.
Alàgbà Olúwalọ, ṣé oko yín ò lé ní látijọ́ ọjọ́ yìí? Ẹ dóbò ni wọ́n níyàwó yín dà. Ókè, ọmọ ọlọ́mọ ò tiẹ̀ fẹ́ yín mọ́, ẹ mọ́ ọmọ ọlọ́mọ jáde náà. Níbo lọmọ ọlọ́mọ wà? Níbo ni ìyá ọmọ ọlọ́mọ wà? Ìyábọ̀ yẹn, níbo ni ìyàwó yín bo? Ìyábọ̀ níbo ló wà? Àwọn family ẹ̀ ti ń béèrè ẹ̀ báyìí, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ti ń béèrè ẹ̀. Ẹ̀yin dẹ̀dẹ̀ pẹ́rẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ lè produce ẹni tẹ́ pè níyàwó yín. Ẹ wo secret life tẹ́yìn rò pé ẹ ti lò, tẹ́lẹ̀ pé ó di tán. Ẹ mọ̀ pé iyán 20 ọdún ni a máa jóni lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn pásọ̀ yìí lórí burúkú o. Ẹ mọ bó ṣe ń jọ́ọ̀jì ọmọ ìjọ, ṣùgbọ́n ẹ lè jọ́ọ̀jì ara yín. Bíbélì dẹ̀ sọ wípé òṣùwọ̀n tó bá fi wọ̀n fún ọmọnìkejì ẹ la máa fi wọ̀n fún ẹ. Inú ayé yìí ni ìdájọ́ ti máa bẹ̀rẹ̀. Ìdájọ́ ti ń bẹ̀rẹ̀ báyìí lórí ẹ̀yin pásítọ̀. Pẹ́pẹ́ ti ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn pásítọ̀ lórí burúkú, ẹ ti ń dóyàwó níyàwó, lẹ́ ń dóyàwó níyàwó ni. There is one CAC lábòrú ń bẹ̀ yẹn, pásítọ̀ yẹn wá láti Ìbàdàn ni, ó fokó tújọ ni, ó fokó ba ìjọ jẹ́ ni. A máa pọ́n yín lé pé CAC ni yín, I believe in Christ. Now nísìnyí, story book tá à ń pè ní Bíbélì, ẹdi ojú wa ti là báyìí, ojú gbogbo wa ti là báyìí. Story book ní Bíbélì, àyàn kan ló kọ́, jẹ̀bíyàn kan ni ẹni tó translate yẹn kan ló yẹ ká máa pè lọ́lọ́run, àbí kí lẹ̀ ń bá wa sọ? Ẹni tó translate English Bible yẹn tá à ń kà lénìí ló yẹ ká máa pè lọ́lọ́run. Now kò story book ní Bíbélì tẹ̀yìn pásítọ̀ yẹn fi ń dùpù wa. Ẹ jẹ́ àti já báyìí, àti já. Ẹ̀yin pásítọ̀, ẹ̀ máa ní ká má ṣe fornication, ká má jágbèrè. Lọ́dọ̀ tí yẹn, ẹ̀yin tẹ̀ ń ṣàgbèrè, ẹ̀ ń dóyàwó oníyàwó. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, máa wá bò mọ́lẹ̀. Èmi Àdàbà Síónì, mo ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ wo ọ̀ká bímọ́lẹ̀, ó bí oró paramọ́lẹ̀ bímọ́lẹ̀, ó ti bí jọgbọ̀n. Àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà nínú Christendom yìí. This what we call Christendom. Àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Jésù gan ò fẹ́ kú, ìwọ orí burúkú yín náà lè fi pa Jésù. Ẹ ní pé ó tébì kan gẹ́gẹ́ bí ohun tá a rò pa, ohun tá a kà nínú Bíbélì. Ó tébì kan, Jésù sọ pé, "Ah, bàbá, gbé agogo yìí kó lórí mi o. Àwọn wèrè tó ní kí n kúlé lórí, olófo ni wọn." At the end of the day, tó ń bá padà dé, olófo lòun sì máa bá wọn. Ṣé ẹ ti joyè olófo báyìí, gbogbo yẹn pastors Nàìjíríà? Pásítọ̀ kan ni wọ́n ní wọ́n ń kí lójú títì tó yọ̀bọ̀n sí wọn. Àwọn nǹkan ní pé tear gas, wọ́n ní tear gas, wọ́n ní ṣọ́kà ni. Tí ó polite ké pásítọ̀ Ọlọ́run kó máa mú tear gas dání àbí kó máa mú ṣọ́kà dání? Olive oil dà? Candle tẹ̀ ń tà fún wa dà? Handkerchief tẹ̀ ń tà fún wa dà as a protection? Ògùn ló máa pa gbogbo pásítọ̀ abẹ́yàwèrè ni. Torí ẹ̀ ni mo ṣe sọ fún bàbá Adébóyè pé má fún wa ní fake messages ní 2025. Àfẹ́ ìran wèrè, ìran òfò, àfẹ́ mọ́. Ẹ máa sọ message wèrè, ẹ máa sọ bad message fún Nàìjíríà, ẹ tẹ̀tẹ̀ máa expect kí bad message yẹn ó ṣẹ. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní pásítọ̀ yìí. Ẹ wo bàbá pásítọ̀ Olúalọ́, wọ́n ní alàgbà orí òkè ní yín, tọ́pọ̀lọpọ̀ ti ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ yín, ẹ ti fi irọ́, àbí irọ́ lẹ̀ ń pa now. You call yourself a pastor, where is your wife? You can't produce your wife. Ẹ wò gbé ayé yín tẹ̀dọ̀ pé ẹ ti fi bò mọ́lẹ̀, àṣírí ti tú báyìí. Ohun tó dẹ̀ fà táṣìírí yín fi tú ni pé ìgbà tẹ́ ṣì wà tọ́lọ́run ti gbà fún yín, ká bá tiẹ̀ ní pé ìgbà tẹ́ ń fẹ́yàwó yín, tá bá ní pé bí ẹ lówó lọ́wọ́ lẹ́fi ní kíyàwó yín lọ máa gbé lọ́dọ̀ ibì kan, kó máa gbé ibì kan. Ṣé ẹ̀ wá ẹ̀ tí lówó lọ́wọ́ báyìí? Ṣe bá ra ìyàwó yín lé ẹ̀kọ́ tí máa rí gẹ́gẹ́ bí alálùbáríkà pastor? You are a failure and a disgrace to all pastors. Pastor Oluwalo, you are a disgrace and a failure to all pastors according to what Bible said. The Bible you are reading for us. You are a fake, sir. You are a fake. Wọ́n ní ìyá ìyàwó yín wá sí ṣọ́ọ̀ṣì yín, wọ́n ní ẹ lé e dànù ni. Ó kẹ́ ẹ máa wàásù fáwọn ọmọ ọ̀jọ́ yín náà pé irú ìwà tẹ̀yìn wù fún àwọn ìyá family yín yẹn ní káwọn ọmọ ọ̀jọ́ yín náà máa wù fáwọn yín lọ wọn. Òun ló fi sọ wípé àwọn èèyàn ka Bíbélì mọ̀. Àwa tá a pẹ́ra wa yìí ní pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run ni àwọn, àwa ni wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí wọ́n rí ìwà Ọlọ́run nínú ayé wa. Pastor Olúalọ́, I repeat, you are a failure to all pastors and you are a disgrace to all pastors and Christendom. You are a failure as a header, as a leader. Now, what do you want us to learn from you as a pastor, sir? Ẹ mọ̀ pé àwọn àkókò kan máa wà téèyàn máa dé ipò kan nínú ayé, wàá wò ó pé ipò tó wà yìí, nítorí pé ò tí kú, kó lọ fi ṣe àtúnṣe ohun tó ti bàjẹ́, kó lọ fi túnṣe táyè bá ṣì wà fún ẹ.
Ṣé ká sọ pé kò sí àyè àti lọ mú ìyàwó yín wá ni, àbí kò sí àyè àti gbé àwọn ọmọ yín jáde? Wọ́n wá ní kẹ́ gbé fọ́tò àwọn ọmọ yín jáde, wọ́n ní ẹ̀ ń gbé fọ́tò tẹ mú jáde fún wọn ká máa wò. Wọ́n ní fọ́tò 10 years, 10 years. Are you a joker, daddy? Are you a pranker? Ìgbà wọlé wá prank wa? Ẹ̀ ń prank wa, bàbá pásítọ̀. Ah, a ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà níbi tá a bá dé yìí. Baba Olúwalọ, produce your wife and tell us the reason why your wife is not in your ministry. Behind a successful man, there is a woman. Where is that woman beside you? Orúkọ tèmi ò yí padà, Àdàbà sóní lórúkọ tèmi, akọ ẹkùn tí ń ké tìjàtìjà. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ire o, ire kan.